Ọ̀rẹ́ jọ̀rẹ́, ìwà mi jọ tìrẹ, jẹ́ ká jọ máa ṣọ̀rẹ́ Ọ̀rọ̀ mi jọ tìrẹ o, iye kan.
Ká máa ṣọ̀rẹ́ ara wa. Iye kan, iye kan, iye kan mi ẹ̀.
Ìwà tó jọ ìwà, òun ni ọ̀rẹ́ jọ̀rẹ́. Ìwà mi jọ tìrẹ, jẹ́ ká jọ máa ṣọ̀rẹ́ ara wa.
Gbàtọ́rọ̀ mi bá jọ tirẹ̀,
Ọ̀rọ̀ mi jọ tìrẹ o, iye kan.
Iye kan mi ló jẹ́.
Wàláì kò lè pààyàn. Ẹ jẹ́ n sọ fún yín o. Àlùkùránì ò ṣe fi wá bídí o. Ọ̀tá Ṣàngó kò ṣe fi wé tìbọn o. Ọmọ ọláhun kò ṣe fi wé ọmọ aláǹgídí. Mélòó mélòó bùkátà tọ́gà mi ti gbọ́ lórí ọmọ tó kù gan. Èèyàn bí ọ̀gá mi ò sí láyé mọ́.
Ẹ ṣé sà.
Ilé ẹjọ́ ìrí ìwé kan gbà láti ọwọ́ agbẹjọ́rò kan. Ó kọ sínú ẹ̀ pé kí òdodo lè fìdí múlẹ̀ lórí ẹjọ́ tá à ń bá bọ̀, òun ní àwọn ọ̀rọ̀ kan tó ń fẹ́ tàn mọ́lẹ̀ sí bí ilé ẹjọ́ bá gbà òun láàyè. Níwọ̀n ìgbà tó sì jẹ́ wípé ìdájọ́ òdodo ni àwa wà fún, pàápàá jùlọ tí òfin ilẹ̀ wa sì fààyè gba ẹnikẹ́ni tó bá ní atótónu kan ní pàtó tí ó lè ran ilé ẹjọ́ lọ́wọ́ kí ìyà má bàa jẹ aláìṣẹ̀. Nítorí ìdí èyí, a gbà láyè láti sọ tẹnu ẹ̀.
Olúwa mi, orúkọ mi ni Kọ́yìnsọ́lá Babaládé. Kí ẹjọ́ yìí lè fi ìdí òdodo múlẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ má bàa dẹ̀ lọ láì jìyà, kí aláìṣẹ̀ kó máa jẹ ìyà lórí asán, ni mo ṣe gbéra tí mo lọ ṣe ìwádìí ní ẹnu àwọn èèyàn tó mọ Ọ̀gbẹ́ni Tómísìn àti àwọn tó súnmọ́. Nípasẹ̀ ìwádìí mi, Olúwa mi, àwọn ènìyàn sọ fún mi wípé Ọ̀gbẹ́ni Tómísìn Gbọ́lágadé jẹ́ onísùúrù ènìyàn, ẹni tó dẹ̀ nífẹ̀ẹ́ gbogbo àwọn tó wà ní àyíká ẹni. Nípasẹ̀ ìwádìí mi bákan náà, wọ́n jẹ́ kí ó yé mi wípé arábìnrin Bísí tó di olóògbé jẹ́ ọmọ ọ̀dọ̀ ní ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Gbọ́lágadé àti ìyàwó ẹ̀ fún ọjọ́ tó pẹ́. A dẹ̀ rí wípé arákùnrin Tómísìn ó jẹ́ ẹni tó ń tọ́jú gbogbo àwọn fámìlì olóògbé àti olóògbé fúnra rẹ̀. Arákùnrin Tómísìn ó jẹ́ ènìyàn tó ní low sperm count, tí òun àti ìyàwó ẹ̀ dẹ̀ ti ń wá ọmọ fún ọjọ́ tó ti pẹ́. Ní kò tí ì ju bí oṣù 2 tí Ọlọ́run dá wọn lóhùn ni arákùnrin Tómísìn wọlé tó bá ìyàwó ẹ̀ àti olóògbé Bísí tán wọ̀yá àjà, tí olóògbé Bísí dẹ̀ fi àáké kọ́rí pẹ̀lú àwo lọ́wọ́ pé òun máa gba ẹ̀mí ìyàwó arákùnrin Tómísìn. Nípasẹ̀ kí arákùnrin Tómísìn Gbọ́lágadé kó máa ní òkú èèyàn méjì lọ́rùn tó ń dáàbò bo ìyàwó ẹ̀ pẹ̀lú oyún nú, ó bá olóògbé sọ̀rọ̀ pé kó ní sùúrù. Olóògbé sì fi àáké kọ́rí, ó ní ìyàwó ẹ̀ ti pe òun ní olè, ó dẹ̀ ti gbá òun létí, nítorí ìdí èyí òun ò ní gbà. Bó ṣe gbé àwo kó fọmọ́ ìyàwó ẹ̀ lórí, arákùnrin Tómísìn ó tì í. Nípasẹ̀ eléyìí, torí ìbínú kò jẹ́ kí olóògbé Bísí kó lè du ara ẹ̀, ó ṣubú, ó fi orí lálẹ̀, bó ṣe di èrò ọ̀run lénìí nìyẹn. Ṣẹ́yìn náà rí báyìí, Olúwa mi, tó bá jẹ́ àwa náà ni, Ẹni tó ti ń wá ọmọ fún ọjọ́ pípẹ́ tó wá rí wípé ẹnìkan ṣetán láti pa ìyàwó tó lu oyún sínú pẹ̀lú ọmọ yìí, àwa náà á fẹ́ dáàbò bò ó. Nítorí ìdí èyí, Olúwa mi, máa fẹ́ ká wo ẹjọ́ yìí fínífíní, nítorí wípé arákùnrin Gbọ́lágadé kò jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tá a fi kàn. Mo rọ ilé ẹjọ́ yìí pé kí ó dá arákùnrin Gbọ́lágadé sílẹ̀ kó lè máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Olúwa mi.
Any objection?
No objection, my Lord.
Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọgbọ̀njọ́ oṣù tó ń bọ̀. I rise.
Báwo dé lára ẹ̀ sẹ́?
Okay. Ṣé wọn náà wà okay?
Yá, èmi náà wà dáadáa. Ṣé òun lóògùn ẹ̀ déédéé ṣá?
Mo ń lò ó.
Jọ máa kó bá mi o. Máa ronú tèmi púpọ̀ jù. Ṣòro òjò tó ń rọ̀ tó ń rọ̀ tó ń rọ̀ tí ò dá yẹn. Tójò bá ti dá wẹ́n báyìí, gbogbo ojú ọ̀run níṣe ló máa funfun, ló máa clear. Mo mọ̀ pé ó gbẹ ò ní pẹ́ tán. Jẹ́ kí n mọ nǹkan tí mo ń jìyà lé lórí o. O gbọ́? Mr. Gbenga. Ọmọbìnrin lọ́ọ̀yà tí ó standing fún mi lọ́sàn-án kan orúkọ yẹn. Ọmọbìnrin yẹn, ọ̀rọ̀ ẹ̀ ó máa jọ mí lójú kẹ̀, àbí ṣé ẹ ti mọ̀ rí ibì kan tẹ́lẹ̀ ni?
A máa mọ̀ rí. Ó kàn wá sílé ni, ó wá fi ọ̀rọ̀ wá wa lẹ́nu wò. In fact, àwa ti ẹ̀rọ wípé ọlọ́pàá ni, but later la wá find out pé amòfin ni tó ń jà fún ẹ̀tọ́ aráàlú. Ó sọ pé òun wá sí same court tó ti ń ṣe case ẹ̀, lòun wá gbọ́ nípa case ẹ̀, lòun wá decide àti take care up.
Lady yẹn gbìyànjú gan-an. Dóò ó ń lọ́ mi ní fún un. Ó ní kí ló tí ìyàwó mi ṣe kọ́kọ́ sọ pé òun lòún pa Bísí, tó dẹ̀ ti jẹ́wọ́, tán ti mú kó tó di pé èmi náà tún wá pohùn dà tí mo wá ní kò ń ṣe ìyàwó mi, èmi ni mo pa Bísí. Ah, mo dẹ̀ yẹ kó mọ̀ pé ìṣẹ̀lẹ̀ rúbà àti pé ìfẹ́ tó ní sí mi ló ṣe sáré rò pé òun ìfẹ́ kọ́kọ́ òun jìyà tó ṣe gbé sórí ara ẹ̀. Ìgbà tí mo dẹ̀ ti swear oath tí mo ti ní èmi ni self confession, kò sí nǹkan kan tó fẹ́ ṣe lé lórí. Ó ti mọ́kàn kúrò ńbẹ̀. Ah, ó gbìyànjú ẹ̀jọ̀.
Ẹ wo ẹ̀gbọ́n, ó gbìyànjú gan ni o. Agbèjà èèyàn bí ẹni jagun àdùbí ni. Ó dẹ̀ gbẹ́jẹ́ ẹlẹ́jọ́, dẹ̀ gbé yẹn ẹrù gẹ́gẹ́ bẹ́ẹ̀. Ẹ wò, mo ṣẹ̀ṣẹ̀ gba ọ̀rọ̀ àwọn àgbà ni o. Wọ́n ní tí èso tó pọ́n bá rí onínú rẹ̀ fúnra ara ẹ̀ báyìí ló máa jábọ́ one time. Ire tẹ́ ń ṣe ló jẹ́ kí Ọlọ́run taari irú obìnrin bẹ́ẹ̀ sí yín o, Ọlọ́run.
Àní ẹ má jẹ́ ká dákẹ́ àdúrà, kọ́lọ́hún ṣàṣàánú wa ni. Inú ọkú gan ò dùn nígbà tí wọ́n sọ wípé ó ní pé káwọn withdraw kí lady lawyer yẹn continue. Àmọ́ wọn ò ní choice, wọ́n ní ìdá tí faramọ́ náà ni.
Èmi náà mọ̀ pé inú wọn ò lè dùn sí i, ṣùgbọ́n mo kàn wòye pé kò lè rọrùn fún bàbá láti máa defend ọmọ ẹ̀ ní court, àbí bí bàbá ṣáà ní barrister ṣe jẹ́ sí mi, wọ́n lè lọ get emotional in the process kí wọ́n má lè defend mi dáadáa, kó má lọ já síbi tí a rò pé ó máa já sí. Òní mo ṣe ní ọ̀dà bẹ́ẹ̀ kẹ́ni yẹn máa kó máa bẹ́tò lọ nígbà tó náà lè kúkú tó mọ̀ ń pa ẹ̀ dáadáa.
Ọkọ mi, olówó orí mi, adé orí mi, Ọlọ́run mi, Olúwa mi, ọba mi, mo ti miss ẹ.
Ṣé. Èmi náà ti ní
Mi lè wait.
Pẹ̀lú gbogbo ẹ̀rí àti àrídájú tó wà níwájú ilé ẹjọ́ yìí, a yí ẹjọ́ yìí kúrò ní ẹ̀sùn apanitẹ́ra ẹ̀ lọ́rùn tí í ṣe homicide, a yí sí aṣèṣìpààyàn, manslaughter. Ẹ̀rí fìdí ẹ̀ múlẹ̀ pé self defence ni, ṣùgbọ́n kò sí irú self defence tí ìbáà jẹ́. Ó yẹ kí ìwọ Ọ̀gbẹ́ni Tómisìn Gbọ́lágadé dọ́gbọ́n wọ́nà tí ìwọ àtìyàwó ẹ̀ fi máa yẹra fún Adébísí, kẹ́ ẹ sì fà lé òfin lọ́wọ́ dípò tó fi tì í tó sì gbabẹ̀ kú. Ilé ẹjọ́ yìí yóò síjú àánú wò ẹ́ nípa dídín ìjìyà rẹ kù látàrí àwọn àlàyé tí agbẹjọ́rò Kányìnsọ́lá ṣe. Èyí ni ìdájọ́ mi. Ilé ẹjọ́ yìí fi ìwọ Ọ̀gbẹ́ni Tómisìn Gbọ́lágadé sí ẹ̀wọ̀n ọdún 6.
Pẹ̀lú iṣẹ́ àṣekára. I rise.
Cut.
Orí rírú tèmi o. Ọ̀gbẹ́ni wá bí agbára. Ọ̀gbẹ́ni dàbí èmi ò rẹ̀ o. Jẹjẹ búrẹ́dì ẹlẹ́wọ̀n jẹjẹ búrẹ́dì. Mo wá yẹ mi bàbá tó fi yẹ lẹ́nu.
Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Ẹni tó ti kú ló sọ pé ó rí. No.
Ó jẹ́ bẹ́ẹ̀ sà. Ọ̀nkú, mo fojú ara mi rí báyìí ni. Bí mo ṣe rí báyìí tó ju wá ríra báyìí, níṣẹ́ ló sáré wọ àwọn orò kan tí tó wà ládùúgbò bẹ́ẹ̀.
Àbá. Ẹni tí wọ́n confirm kò ti kú, tí mo fojú mi méjèèjì rí death certificate ẹ̀. Oṣù ọgbọ́n lórí.
Ọ̀nkú, mi ò lè rókun kí n sọ pé jò ni mo rí. Bísí ni mo fojú mi rí. Tí o pé àbí irú kí lélẹ̀ tó bá tiẹ̀ ní òkú ń farahàn alààyè, kí ni tèmi pẹ̀lú ẹ̀? Mo rí sà.
Ok, wo, màá ṣe ìwádìí tó kúnná. Tó bá dẹ̀ kí bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó mọ̀ pẹ́, the rest of their lives, ẹ̀wọ̀n náà ti máa ṣe. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ah, Àkúrẹ́, in fact, júwe àdúgbò tó ló ti rí Àkúrẹ́ fún mi.
Ẹ ṣé. Ṣe rí, tẹ bá wọ ọkọ̀ tó lọ sí Ọba Adésídà Road, last bus stop, ẹ sọ pé ẹ ń béèrè ọ̀nà tó lọ já sí Anglican Church.
Ọjà ọba nìyẹn.
Ọjà ọba. Ẹ máa tọ títì yẹn lọ sísàlẹ̀. Ẹ rí àwọn ilé chalet kan tí wọ́n kọ́.
Tó títì yẹn dàbí kó lọ sàlẹ̀ báyìí.
Sir, time up.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi 30 seconds.
30 seconds.
Ẹ ṣe. Okay.
Ṣe ara ẹbí àwọn Chalet yẹn, ibẹ̀ ìkànnù ẹ̀ ní ló máa jẹ́.
Tó bá lọ báyìí. Okay. Okay.
Hello, sir. Time up.
Bísí. Bísí. Ah ah. Níjọ́ wo làkúrẹ́ wá di ìlú òyìnbó?
Ẹ̀yin lẹ fà á náà. Ẹ fún mi ₦5 million pé kí n lọ settle sílùú òyìnbó. ₦5 million péré. Ó ti kéré jù náà. Kó tó jẹ́ kí mi wá settle sí Àkúrẹ́ nìyẹn. Èmi ò dẹ̀ mọ̀ pé òkú àtẹlẹ́wọ̀n máa ń pàdé lákúrẹ́.
Oh, serious? Ah, Ṣé ìwọ mọ̀ pé eku tí ò bá lójúṣe ó easy láti mú? Ẹni tó bá gbin ẹ̀gún ò gbọ́dọ̀ má fi bàtà rin o. Ẹ́ 5 million kéré.
No.
Okay, máa arrange 2 million fún ẹ. I dey make gbogbo arrangement bó ṣe máa kúrò lórí èdè yìí in the next couple of days. Ìyẹn kọ́?
Thank you, darling.
Aha.
Ìyẹn náà dà.
Good.
Yeah, so ṣé ká wọnú yàrá ni àbí à ń padà sẹ́kọ̀ọ́?
Well, mo ń padà sékòó náà. But mi ò kánjú tó yẹn.
Àkóbá àdábá, Ọlọ́run máa jàre. Àkóbá àdábá, ọba Ọlọ́run máa jàre. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, ká má ṣe bá wọn pàdé. Ẹni máa kú lẹ́ni lọ́la kó má yà sí ilé wa. Àkóbá àdábá, Ọlọ́run máa jàre. Àkóbá àdábá, ọba Ọlọ́run máa jàre. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, ká má ṣe bá wọn pàdé. Ẹni máa kú lẹ́ni lọ́la kó má yà sí ilé wa. Àkóbá àdábá, Ọlọ́run máa jàre. Alákòóbá má máa jẹ́ kémi ọba Ọlọ́run máa jàre. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, ká má ṣe bá wọn pàdé. Ẹni máa kú lẹ́ni lọ́la kó má yà sí ilé wa. Ogun ẹjọ́ Ọlọ́run máa má jẹ́ ń rí. Ọ̀rọ̀ bí ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n kó má ṣe jẹ́ ti tèmi. Ogun ẹjọ́ ọba Ọlọ́run máa má jẹ́ ń rí. Ọ̀rọ̀ bí ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n kó má ṣe jẹ́ ti tèmi. Kémi má ṣe faṣọ péńpé ro kọba. Ogun àkóbá kó má yà sọ́ dẹ̀dẹ̀ mi. Àkóbá Ọlọ́run máa má jẹ́ kémi bá alákòóbá pàdé. Àkóbá àdábá, ọba Ọlọ́run máa jàre. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, ká má ṣe bá wọn pàdé. Ẹni máa kú lẹ́ni lọ́la kó má yà sí ilé wa. Àkóbá àdábá, Ọlọ́run máa jàre. Ọlọ́run máa má jẹ́ kémi àkóbá àdábá, ọba Ọlọ́run máa jàre. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, ká má ṣe bá wọn pàdé. Ẹni máa kú lẹ́ni lọ́la kó má yà sí ilé wa. Àkóbá àdábá, Ọlọ́run máa jàre. Àkóbá àdábá, ọba Ọlọ́run máa jàre. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, ká má ṣe bá wọn pàdé. Ẹni máa kú lẹ́ni lọ́la kó má yà sí ilé wa. Àkóbá àdábá, Ọlọ́run máa jàre. Alákòóbá má máa jẹ́ kémi ọba Ọlọ́run máa jàre. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, ká má ṣe bá wọn pàdé. Ẹni máa kú lẹ́ni lọ́la kó má yà sí ilé wa. Ogun ẹjọ́ Ọlọ́run máa má jẹ́ ń rí. Ọ̀rọ̀ bí ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n kó má ṣe jẹ́ ti tèmi. Ogun ẹjọ́ ọba Ọlọ́run máa má jẹ́ ń rí. Ọ̀rọ̀ bí ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n kó má ṣe jẹ́ ti tèmi.
Ẹ jọ̀ọ́, nǹkan tí fóònù yìí máa ń sọ ò máa yé mi dáadáa.
Ó dàbí ẹni pé wọn ò lo nọ́mbà yìí mọ́.
Ẹ̀ẹ́n, ó yé ẹ̀yin. Ẹ mo fẹ́ kẹ́ fa aláwọn kan níbẹ̀ yẹn. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Táwọn boys yẹn bá ti sa yín ládàá, tó bá ti wọlé, òun náà ti jẹ. Ó yẹ ẹ. Tẹ bá ti rí kan sa yín ládàá, tẹ bá ti rí pé ẹ fẹ́ fa wàhálà pẹ̀lú wọn, tẹ bá bọ́ ọmọ ọwọ́ níbẹ̀, ẹ bẹ́ sí méjì. Ó yẹ kẹkàn padán fún wọn, kẹjẹ kan mọ̀. Lẹ́yìn ẹ báyìí, ẹ fáṣí, ẹ kúrò ńbẹ̀ yẹn. Kò fẹ́ wàhálà o.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sà o.
Láti bo?
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ rántí ojú mi mọ́.
Ẹ̀ẹ́n, Ń wojú yẹn náà pé ojojú tí mo dá mọ̀ náà, ojú mi ò kí ń tán mi jẹ. Tẹ máa ń wá sí àbẹ́tẹ̀ yẹn. Ẹ gbà yìí, kí ló ń happen?
Èmi ni mo wá sádùúgbò yìí ńgbà kan pẹ̀lú Rónkẹ́. Later mo wá mú òun pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ Gbénga. Mo mú wọn lọ sí ọ̀dọ̀ mi lọ́hùn. Then lot of things ló tún ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Ẹ rántí mi sìn.
Ok, ó dàbí mo tí màá tọ́pọ̀lọ́ mi ò bá tán mi jẹ, ó dàbí pé wà nínú ilé náà.
Ẹ ń bo ni inú ilé? Mi ò lọ́nu ilé, mo travel ni. Mo travel, in fact mo ṣẹ̀dé ni.
À nínú ọgbà.
Báwa ti máa ń pè lọ́dọ̀ tiwa nìyẹn, ẹ wà nínú ẹ̀wọ̀n. Ẹ ó sá ó máa débi pé alpha tó sì wà ń bẹ̀.
Mi ì mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ skama sobo tó máa ń jókòó tẹ́jọ́ máa ń ṣeré nínú ẹ̀wọ̀n. Ẹ̀gbọ́n yẹja náà ikú ń bọ́mọ rìn ọmọ òfura tó máa ń gbé yín mọ́ra.
Ok, mo mọ̀, wọ́n sì wà lọ́hùn.
Ó sì wà lọ́hùn yẹn. Tí kí ló ń sọ àwọn pípù yìí náà? Ó yẹ kó ti jáde náà. Ẹ aláyé, àwọn bọ̀bọ̀ tí mò ń sọ fún ẹ yìí, àwọn jọ kòrò gan. Ẹ̀yìn ìgbà tí màá fi wọ́n sẹ́wọ̀n fọ́ọ̀sẹ̀ wọn tí ń kọ́kọ́ lọ. Ìgbà tí màá ta kúrò bẹ́ẹ̀ báyìí, wọ́n tún dá mi padà sékòó. Màá tún kúrò lẹ́kọ̀ọ́ tí màá wojú báyìí, mo tún ti bára mi ní Kánò. In fact, Kánò náà ti fi mí lẹ̀ kí n tó wà bí mo ṣe wà ń sìn. Àwọn ọmọdé bìílì pé ẹ̀kan ti jáde náà.
Gbogbo náà sì wà lọ́hùn. Ẹ jọ̀ọ́, nǹkan kan ni mo wá rí yín fún. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Mo ṣẹ̀dẹ̀ ní gẹ́gẹ́ bí n ṣe sọ. So mo wá dé ilé tí mo fi Gbénga àti Rónkẹ́ sí. Wọ́n náà ti ẹ̀mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Mo wá pé níbo ni mo tún fẹ́ wá wọn lọ, mi ò mọ̀, mi ò ní nọ́mbà wọn, mi ò ní nǹkan kan mọ́. Ni mo ṣe ní tí n bá trace wọn débi báyìí, bóyá ẹ máa lè ràn mí lọ́wọ́ láti mọ ibi tó ń gbé sìn.
Kò yé yìí ni gbogbo nǹkan ti yí padà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀rọ wa bọ̀ lọ́wọ́ nǹkan wọ́n ṣe kí ó ti sún tipẹ́. Ilé olókè méje ni lọ́wọ́ ẹ̀ gbójú o.
Àwọn boys tẹ́ ń sọ yẹn, wọ́n ti jẹun jìnnà. Tẹ́ bá rí àwọn ẹ̀sìn táwọn méjèèjì tó ń pò lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn kan gbé bímọ, àwọn kan ní ká ṣeré wá sábẹ́ tẹ̀ ní ká tó mú orí wọ̀ gbòòrò. Àwọn níbi tá a ti ń káwò àbí ọmọ ayé. Ọpọ́n ti sún gan o.
But ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi. Ṣé ẹ lè júwe ibi tí wọ́n wà fún mi?
Agbo jẹ́ lọ gbalé ságbójú.
Bó ni ẹ?
Oríta challenge ni.
Àdúgbò àwọn fáìtà lẹ́gbàá.
Wọn kì í dúró sọ́nà kọ̀ọ̀kan, máa ń lọ ọ̀fà àwọn ọ̀nà máa ń sìn. Tó bá wù wọ́n sìn wọ́n á débi. Tó bá dẹ̀ tún yá, wọ́n tún ti kà. Wẹ́n ọmọ ayé, èèyàn yàyà náà ni.
Òkè ní ti sẹ́ńtà mọ́kàn.
Wàá gba yìí 1 hour. Wàá gbà báyìí, wàá gbà báyìí. Wàá lọ bá bí orí tọ́nà ní base jogun mi. Ó ti yẹ bẹ́ẹ̀, ẹ mú búra lọ.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ gan.
For free kọ́, ó yẹ kó yẹ yín náà. Ẹ mú ṣẹlẹ̀ jù kan lẹ̀, ẹ jẹ́rẹ́ pò kẹ́kẹ́ ẹ mọ́ ni.
Kí ni yẹn?
Ẹ yóò mọ kó ṣeré ní Moscow ní iṣẹ́ ló wà Moscow lọ́wọ́ yìí. Ẹ ju ilẹ̀kẹ̀ tó jáde nígbà wọ́n ti ń gbẹ́rù jáde láti inú ọgbà náà.
Bàbá domi sílẹ̀ kó ba lè tẹ̀lẹ̀ tútù jọ.
Ìwọ ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ mọ ibi tí mo ti ń bọ̀ wà á lè mú owó kúrò ń bẹ̀ yẹn náà.
Ẹ fìyẹn lẹ̀, fìyẹn.
Ọlọ́run mi ìnáwó lọ́wọ́ sẹ̀.
Ọ̀gbẹ́ni fìyẹn lẹ̀ náà, ó sọ sí pé ó ti dé, ó ti tó bí 2 days. Ẹ̀yẹn gan ó yẹ kí àpò ti bẹ̀lẹ̀ àbí.
No, mi ò tí ì débi tí n ti lè rówó. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ fọkàn balẹ̀. Ẹ mọ̀ pé owó kọ́ ni wàhálà mi. Ibi tí n ti máa dé mówó ni wàhálà mi. Ẹ jẹ́ kí n kàn délé kí n fọkàn balẹ̀. Then ẹ kàn fún mi lórúkọ tí máa fi sí orí check. Ẹ drop owó orúkọ yín. Máa fún yín check àwa fún yín.
Kò sí nǹkan kan sí.
Ẹ àmì mi lọ ní àbọ̀, ẹ jẹ́ kí n délé mi.
Ah my God. Ah, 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 ah,
Gbénga.
Kí ló jọ?
Kissing each other.
Wo gbẹgbẹ kó gbẹnu ẹ dákẹjọ. Dúró, ta ló ń bẹ rap nù? Tí wọ́n bá yan òpònú òpònú dídìrín ọ̀dẹ̀ tí ní kí n gbọ́, wàá gba ìmọ̀ ìjìnlẹ̀ nínú ẹ̀. Ṣé Èmi àti Rónkẹ́ jọra wa lójú ẹ̀ tó fi ń pè wá lẹ́gbọ̀n àtàbúrò.
Ṣebí ẹ̀gbọ́n àtàbúrò, ẹ dúró, kí ló ń ṣẹlẹ̀?
Kí ìyẹn gangan tó sọ yẹn ló ń ṣẹlẹ̀. Sórí máa yẹ kí n tún tí wọ́n bá yí ọpọlọ ẹ̀ wò àti dúdú. Ó ti ní ángànà rí ni àbí wèrè nìyá tó bí ẹ lọ́mọ ni? Ṣé wèrè nìyá ẹ ni? Èmi tí mo jẹ́ ọkọ fún Rónkẹ́, ó wá ń pè wá lẹ́gbọ̀n àtàbúrò. Ṣé òrí pọ̀kọ àtìyàwó ni wá? Ẹ wò ó máa kí n tún ẹ torí àti jẹ ló ṣàwádìí ní tíátà o, àti gbá ẹ, o ti larí mọ́, o ti fọ́rí mọ́ nìyẹn. Kò ṣe kí ni kó ṣì bọ́ta nulẹ̀ yàgàgàgàgà kó ṣì jáde jọ.
Rónkẹ́. Ìbí Rónkẹ́. Ṣe lè wọlé kó gbọ́mọ mi fún un.
Ṣó dẹ̀ ni dídìrín bọ̀bọ̀ yìí ọ̀dẹ̀ tí ẹ̀ ní ẹ. Ṣó gbọ́ wípé tíátà la ṣe fún ẹ ni? Ṣó fẹ́ gbọ́? Actress ni mí. Ìwọ ẹ̀ǹdẹ́ dúró ná. Ṣé wọ́n ní nǹkan téèyàn lè fi ṣe ọmọkùnrin ni? Ò ní ìnà tó bá ń wọ́kùnrin tó fi ń ṣàdúrà fọkùnrin, ọkùnrin tó sẹ́ńpẹ́, ọkùnrin tó gẹ̀ẹ́gẹ̀jìgẹ̀, ọkùnrin tó yáná, ó ń wò ni ọmọ mi rìn, ó prẹ́mprẹ́m délẹ̀, ó sẹ́ńpẹ́ délẹ̀, kò yẹ, ó correct, ó wà ń bẹ̀. Ìwọ wèrè lásán lásán. Ṣó fẹ́ gbọ́? A kì í rí ọkùnrin ẹyẹ lórí ìtẹ́. Jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ, Mr. Stupid. Ṣó rántí ijọ́ tó rí mi tó béèrè lọ́wọ́ mi pé tattoo tó wà níbí, tí mo sọ fún ẹ pé initials bàbá mi, pé Gbọ́láhàn Babalọ́lá Ṣódẹ́ndé? Sorry to disappoint you, initials ọkọ mi, Gbénga Ṣóbànjọ. Ṣorí mo ti jíjú mi kí n tó là tó bá kówó èrè ẹ jáde kúrò nínú ilé wo, ara ló máa sàn pẹ́. Ìwọ idiot rádaràda ẹ.
Yeah. Out!
Out! Àbúlé ìburúkú ni ẹni tó bá try láti move lásán, àwọn olè we be round to the core. Àbọ̀ bá a ṣe é bì ní kí láà ṣe á ṣe kí ni.
Àwa ṣiṣẹ́ ìyá ẹ̀.
tó bá Má bọ̀. Turn right, another right. Ah. Ló ṣe yẹ ẹ.
Ah, ah. Ṣé bí wọ́n ní àrà òkè ń sán sójú kan náà lẹ́ẹ̀mejì ni? Ah, ẹni tó kú tí ò tún kú mọ́, òun ló fa gbogbo eléyìí o. What's the meaning of all this?
Uncle, wọ́n tún sọ pé èmi kọ́ ni mo lọ́mọ. Wọ́n ní èmi kọ́ ni mo ní ọmọ tí mo bí. Ẹ̀gbọ́n, èmi kọ́ ni mo lọ́mọ yẹn. Ìgbà ogun lẹ kó gbogbo property mi fún wọn.
Ṣé bí wọ́n ló sọ pé ká kó gbogbo property ẹ̀, ká kó fún ìyàwó ẹ̀, pé ká fi sórúkọ ẹ̀? Ah, nígbà tó wà lọ́hùn, ó ti gbàgbé ni. O fọwọ́ sí ìwé. Yes.
Gbogbo property mi náà ti ta. Ah! Mo ti dáràn. Mo ti tán. Mo ti máa bẹ̀rẹ̀.
Tó bá lómi ló máa gbé màálù lọ, kì í ṣe bíi ti gọ́tà lásán o. Wo, wọ́n á rí jẹ́ òfin. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo property ẹ̀ ni máa gbà padà fún ẹ pátápátá. Fọkàn rẹ balẹ̀ o. Má worry o. Bẹ́ẹ̀ ni mo sọ. Fọkàn rẹ balẹ̀ o. Okay? Good. Now, báwo ni? Níbo ló máa sùn tí àwọn parí gbogbo wàhálà ẹ̀? No, well, you see, What I will do ni pé
Bàbá lọ́yà, bàbá.
Gbénga, kí ló dé tí wà àti Rónkẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ fún lọ́sàn-án yìí?
Bàbá, mi kàn rò pé ńgbà tó ti bá èmi àti ìyàwó mi níbi táwa ti ń ṣe kíni, tá a ti tẹ́ pẹpẹ fàájì, tá a ti ń jayé foreign local. Mo kàn rò pé kémi túkà sàlà kí n já anything, kí n jábọ́ dànù. Mi ò pé ká má máa fọwọ́ bo nǹkan tó yẹ ká bò mọ́ náà. Mi kàn rò pé ká má máa fọwọ́ dán ìgò tó ti ń dán, ká má máa fọwọ́ dán lójú.
Ẹ bá má ti ṣe bẹ́ẹ̀ yẹn. Èèyàn kì í ta kásájá tí ò bá ti kú ònú ọgbà. Adìjà adìjà, ta ló mẹ́ni tíjà máa gbè?
Ẹ bàbá lọ́yà, kí ni ká ṣe báyìí, kí la máa ṣe?
Wo, èèyàn gíga ò tí ì rọ́ lọ́hùn ká tó sọ èèyàn kúkúrú. Tí n bá délé bí mo ṣe ń lọ ẹ̀, gbogbo ìdájọ́ ẹ̀ tí mo ti ń sún síwájú sún síwájú, dájúdájú alẹ́ ẹ̀ nídàájọ́ o.
Ìyẹn bẹ́tà.
Kó má di pé bóyá ò gbọ́ o, ṣó ti yẹ?
Bàbá àgbàlagbà.
Bó ṣe wà nìyẹn o.
Ìbàrẹ̀ 1 million.
A ó ríra níkẹyìn, a ó rí ara wa. A ó ríra níkẹyìn, a ó rí ara wa. Òṣìkà ò bá rántí ọjọ́ alẹ́ rẹ̀ o. Òṣìkà ní kò rántí, rántí ìkẹyìn o. Ohun tó bá gbé ṣe ní kọ̀rọ̀ la ó gbé sí gbangba. Gbogbo ohun tó bá ṣe ní kọ́nà, gbogbo ẹ̀ la máa rí. Gbogbo ohun tó bá ṣe ní kọ́nà, gbogbo ẹ̀ la máa rí. Gbọ́, ṣó ti rẹ́ni tó gbìn ẹ̀pà?
Tómi sìn. Tómi. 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 Hello? Mi bá lé o, ó ti lọ, mi bá sẹ́. Now, mi mọ̀rú gbèsè tó lè gbé o. So, pack your load and leave this country immediately, okay? That's it. Ah. Tomisin, you live to die another day.
Kí ló dé? Ẹ sùn ni?
Dọ́lọ́.
Ṣé tí ìrònú bá pọ̀ jù, ó lè fa depression.
Bẹ́ẹ̀ ni o.
Depression torí ó lè já sárùn ọpọlọ.
You're right.
Kọ́lọ́ máa jẹ́ kí n ya wèrè ni o.
Àmì o.
Ẹ ṣí bẹ́ẹ̀ lè tẹ ẹ̀dá dámọ̀ pọ̀tọ̀ ni. Èmi tí mo wá bọ́ sí pàkúté ayé, ẹ jọ̀ọ́ kí ni mo fi jẹ̀bi?
Ẹ kúkú jẹ̀bi. Àmọ́ ṣá, a lè gbọ́n bí àtàn ni. Nǹkan kan tó dẹ̀ dá mi lójú ni wípé ẹni tá à ń ṣọ́ kò lè ṣòro mú. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ àkókò níyànjú.
Àmín. Ẹ ṣé.
Ṣé máa sùn sìn? Yes.
Ẹ ṣé.
Ọlọ́run gbé mi pàdé ire mi. Ọlọ́run gbé mi pàdé olóore mi. Ọlọ́run gbé mi pàdé ire mi. Ọlọ́run gbé mi pàdé olóore mi. Kí n má bàa wálé ayé wá jìyà. Ọlọ́run gbé mi pàdé aláàánú mi. Ìyà ò kí ń ṣomi ọbẹ̀, kọ́lọ́hún máa jẹ́ àjìyà láyé. Ìyà ò máa kí ń ṣomi ọbẹ̀, Ọlọ́run máa jẹ́ àfìyà pánú. Ìyà ò kí ń ṣomi ọbẹ̀, kọ́lọ́hún máa jẹ́ àjìyà láyé. Ìyà ò máa kí ń ṣomi ọbẹ̀, Ọlọ́run máa jẹ́ àfìyà pánú.
Ẹ káàsán bí o.
Ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yes ma. Ẹ jọ̀ọ́.
Ẹ kú iṣẹ́. Ẹ rà.
Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, àtìkó láti wá. Ọ̀rẹ́ wa tó ń gbé ní ibí báyìí la bèrè, Bísí lórúkọ ẹ̀.
Níbí. Bísí, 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 Bísí. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe rí náà?
Kò ga púpọ̀ báyìí. Ó pupa, ó mọ́ra gan. Kò lómi lára, ó pẹlẹngẹ, ojú ẹ̀ funfun yòyòyò báyìí.
Okay. Mo ti mẹ́ni tẹ́ ń wá. Ṣadé làwa mọ̀ sí bí yìí. Ẹ jọ̀ọ́, báwo lẹ̀yin ṣe jẹ́ sí?
Ọ̀rẹ́ wa ni, àtìkó dẹ̀ láti wá wá.
Ìjọ́ tí èmi àti ẹ sọ̀rọ̀ gbẹ̀yìn, ọkùnrin kan làwọn ará àdúgbò sọ fún mi pé ó wá láti Èkó tó dẹ̀ sùn ọ̀dọ̀ ẹ̀ mọ́jú. Nígbà tó máa dẹ̀dẹ̀ di àárọ̀ tí mo ní kí n lọ ṣe bíbù mi. Sisi Ṣadé, Sisi Ṣadé, Sisi Ṣadé, ah, ẹ gbà mí o, aráalé, aráalé, èmi nìkan kọ́ ni màá délé. Bí a ṣe pe àwọn ọlọ́pàá nìyẹn o, gbà tá àmọ́lé tá àmọ́nà ẹ̀. Àmọ́ gbà tẹ̀yìn ní ọ̀rẹ́ yín ní ìsìn, ẹ jọ̀ọ́, ẹ ṣe lè bá wa yọjú sí àgọ́ ọlọ́pàá kẹ́ lọ wò ní mọ́ṣúárì.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan. Peace. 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 Oh. Ṣé mo máa padà kú náà ni?
Mommy, why do you come and pick me early?
Because we are traveling out of the country.
What about my Kunle?
Everybody is going.
What about me?
Ah, ah! You ask too many questions. What is your problem? I've already answered you. Now, what is you? You better don't try rubbish with me.
Mommy, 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 mommy.
Ẹ pẹ̀lẹ́, madam.
Yes, ma'am.
Lẹ́yìn àyẹ̀wò ẹ̀jẹ̀ tá a ṣe ní lab wa, a discover pé ẹ̀jẹ̀ uncle yìí náà kò match pẹ̀lú ẹ̀jẹ̀ ọmọ yẹn.
Ìtumọ̀ nǹkan tẹ́ ń try láti sọ ni pé ẹ̀jẹ̀ mi àti Tọ́lá ní ò papọ̀.
Kò papọ̀. It's a rare type of blood. Àwa náà a dẹ̀ ní ní blood bank wa rárá. Kí ló tẹ̀ pé daddy ọmọ náà wà kán wá donate fún, because a lè afford to delay further.
Bàbá ọmọ.
Ah, ṣó o ya wèrè? Ṣé o máa lóò gbọ́ nǹkan tí wọ́n ń sọ yẹn àbí? O ò gbọ́.
Ó jẹ́ èmi náà lẹ́nu.
Ẹnu àfàyà ni. Doctor, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi ṣe DNA test? Mo fẹ́ confirm, mo fẹ́ gé ọ̀tẹ̀, mo fẹ́ mọ̀ pé èmi ni mo ṣe kí ni, pé èmi ni mo ní ọmọ yẹn.
DNA what?
Ó ti ń pẹ́ jù náà. Ah ah, ṣé ìwọ ò mọ̀ pé téèyàn bá ń jẹ àlàpà lábẹ́ àlàpà, wọn láti ṣe pápápá ni? Torí tí àlàpà bá wó lu alálàpà lápá, apẹ́ àdìpá àlàpà lábí tipa ńlá ni.
Bàbá lọ́ọ̀yà, kí ṣẹ́jọ́ mi, Rónkẹ́ ló ń dá mi dúró. Bí mo ṣe ń wo ìgàn, mi ò rò pé ready láti lọ sẹ́niwìẹ̀.
Kí ló sọ pé ó ń ṣẹlẹ̀?
Kò yé mi náà. Ó dàbí pé oníbàárẹ̀ ti ń bólé bọ̀, tá fún lówó tán tó tún yọjú wọlé. Ó ti tó bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta tí mo ti bá Rónkẹ́ lórí aago, tóun àti Tómi sìn yẹn tán bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lóru.
Ó ń bá Tómi sì sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, confirm.
Níbo ló wà báyìí?
She dey house, ó wà nílé náà.
Ok, a lọ bẹ́ńsẹ̀, ìwọ dúró dè mí. Ok, mo ń bọ̀.
Ìbírónkẹ́. Ìbírónkẹ́. Èmi tó ní kí n yọjú sí ẹni mo dé. Kí ló sọ pé ó fẹ́ rí mi fún?
Sit down. Mo bẹ̀, please. Mo bẹ̀ torí Ọlọ́run. Please sit down. Please. Jọ̀ọ́. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Jọ̀ọ́ dáríjì mi. Mo fi títóbi Ọlọ́run ọba tó dá èmi àti ẹ, mo fi bẹ̀. Jọ̀ọ́ dáríjì mi. Mo mọ̀ pé mi ò yẹ lẹ́ni tó yẹ kó dáríjì. Àmọ́ jọ̀ọ́, please. Secondly, mo kàn fẹ́ sọ fún ẹ wípé oyún tí mo ní kó tó lọ sẹ́wọ̀n, ìwọ ló ní.
Ìbírónkẹ́, ṣé bí wọ́n pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, wọ́n pẹ̀lú ọkọ ẹ̀, ṣé bẹ́ẹ̀ ní èmi kọ́ ni mo lọ́mọ ni?
Ọlọ́run jù wá lọ. Ah. Ibi tí Ọlọ́run ti jù àwa méjèèjì lọ nìyẹn. Dókítà jẹ́ kó yé mi wípé ìwọ ló lọ́mọ. Mo lè yọ̀ǹda ọmọ yẹn fún ẹ kó lọ ṣe DNA for your own confirmation. Jọ̀ọ́, kò ń ṣẹ̀bi mi. Àwọn ajúnilọ ló fà á. Ọ̀rọ̀ dúndùn báyìí náà dẹ̀ fi tàn mí níbẹ̀rẹ̀.
Abeg, wetin dey worry you?
Abeg, make you do this thing. We are comot this thing, put this wrapper. Answer, answer, answer. Which kind kill that?
Every time, every time, every time.
Yeah, do am, do am, do am. Comot that thing. Ah. Ah. Oh yeah, answer, answer, answer.
Answer you for waiting. Abeg, stop it.
Wetin dey worry you sef? I no like am o. Ah. Answer me, answer me, answer me.
Hello.
Suffering now.
Hello.
Who you be?
I sure say na Waziri. Tell am say we dey come. Maybe he bring visa for us. Oya, oya, oya.
Abeg, we dey come, we dey come. Oya, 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 do this thing now.
Nǹkan tí mo wá wá gan-an nìyẹn.
Ẹ fẹ́ aṣọ káwa àbí? Ẹ fẹ́ ọmọ orí èèyàn tí Rónkẹ́ jẹ́ àbí?
Lọ ń change ojú fún mi. Ẹ má change ojú fún mi o.
Ṣé ẹ mọ̀ pé position tẹ bá wa yóò ṣàrẹ̀ rárá? Ó ti ní báyìí sọ fún bọ̀bọ̀ pé àjẹ́ mi àti Rónkẹ́ náà. Ẹ mọ̀ pé torí pa rí sán ní ẹ̀bẹ̀ ló yẹ ká máa san létí, san lójú, san ní gbogbo ara. Ẹ mọ̀ pé torí bàdẹ́ jẹ́ òtè ló yẹ ká pé ká gba tọwọ́ ẹ̀ ká fi kún tọ̀dọ̀ wa kó lè pọ̀ sí.
Tẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, ẹ máa kọ́lé díẹ̀, ẹ dẹ̀ máa ra mọ́tò lára ẹ̀. Now, ìfẹnumẹ́nu, ìfètèmétè yín ló ṣe pàtàkì ń sẹ́yìn.
A máa kọ́lé lára ẹ̀, a tún máa ra mọ́tò. Mọ́tò, ok, ok. Kí lẹ fẹ́ kí àwa méjèèjì ṣe fún yín?
Iye kan alábàáhùn ojú mẹ́ta o. Àwa mẹ́ta náà dẹ̀ rí o. Ẹ̀tọ́ wa kan wà lọ́wọ́ Tómisìn Gbọ̀nlágadé. Ó dẹ̀ yẹ ká gbà dandan, ó yẹ ká gbà o.
Tómisìn.
Tómisìn Gbọ́lágadé. Ah, I no fit do am o.
Wetin dey worry you? No fit do wetin? Ah, a máa ṣe ni o. Má kọ̀rọ̀ sí mi lẹ́nu o.
I no fit do.
Ẹ wo, we go do am. Èmi ní Gbẹ̀ngà, tèmi ni láti gbàgbé àjọṣepọ̀ tó wà láàrin mi àti Rónkẹ́, kí n dẹ̀ máa ṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n fún un, kí n dẹ̀ tún máa dàbí ẹni tó nílò ìwòsàn dókítà títí tí nǹkan tí à ń fẹ́ máa fi tó wa lọ́wọ́. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé kò sí failure lọ́rọ̀ èmi tí ń kọ́ Alájì.
Ìbírónkẹ́ lorúkọ tèmi, aya Olúwa Gbénga. Tèmi ni láti ṣe bí olólùfẹ́ èké sí Tómisìn, kí n dẹ̀ gbàgbé gbogbo oore tí Tómisìn ti ṣe fún mi títí pàkúté wàá fi mú.
Àbúrò.
Èmi Dr. Wálé Owó ní kókó. Tí wọ́n bá ní orúkọ ń rọmọ, òótọ́ ni. Torí kò sí ohun tí mi lè ṣe nítorí owó. Owó ṣe kókó lọ́rọ̀ tèmi. Mo dẹ̀ ṣetán láti di dókítà èké torí owó náà tún ni o. Kí n máa ṣètọ́jú Gbénga, ká máa ṣe ẹ̀tàn yẹn kó máa lọ bẹ́ẹ̀ títí nǹkan tá à ń wá tó máa fi tẹ̀ wá lọ́wọ́. Kò jù bẹ́ẹ̀ lọ.
Orúkọ tèmi ni Fọláṣadé Agbọ́ntinútẹ̀yìn. Mo ṣetán láti jẹ́ ọmọ ọ̀dọ̀ Tómisìn nítorí owó yìí náà ni o. Mo ready láti di housemaid ẹ̀ títí tí owó yìí fi máa tẹ̀ mí lọ́wọ́ because money ìyẹn gan ni kókó mẹ́.
Èmi ni Adéjọkẹ́, girlfriend èké ni mo jẹ́ sí Gbénga, nítorí pé ó ṣeéṣe kí Tómisìn máa wò wípé ó yẹ kí Gbénga ní girlfriend. Èmi àti Gbénga àjọ máa ṣeré ìfẹ́, a máa ṣe ìṣekúṣe lójú Tómisìn. Rónkẹ́ ò dẹ̀ gbọ́dọ̀ jowú.
Okay. Now, owó yín lẹ mọ̀ mí. Èmi ni mo ní project yìí. Tẹ́ bá ṣiṣẹ́ yín bí iṣẹ́ tí ò sí loopholes, owó yín máa pé. Okay?
Ìyẹn ló ṣe kókó.
Cheers, everybody.
Cheers, everybody. Cheers, everybody.
No, no, àbúrò mi ní sí. For now, àbúrò mi ní. Àbúrò mi ní fọwọ́.
Ìwọ pẹ̀lú uncle lóye daddy mi lè pàdé àpòpọ̀ lẹ́jọ́ lù mí ní jìbìtì.
Ìwọ?
Ọkọ ló pàdé àpòpọ̀ pẹ̀lú wa. Wọ́n dẹ̀ ní mo gbọ́dọ̀ ṣèfẹ́ inú àwọn. Torí pé tí mi bá ṣe, wọ́n láwọn máa pa mí.
Rónkẹ́, ìwọ. Uncle, uncle, àṣé ẹ̀yin ìkà, àṣé ẹ̀yin èṣù, àṣé ẹ̀yin nìkan tó ń gbénú ẹ̀dá tá a fi ń pè ẹ̀dá láṣẹ bí.
Ó ti ṣàlàyé fún ẹ, àbí? Ṣùgbọ́n kò tí ì ṣetán ló ṣe ń pè mí léṣù, ló ṣe ń pè mí ní àṣebí. Ó tí ì pè mí lápàyàn o. Wọ́n mi ajunilọ ni mí. Mo ti ju ẹ nù. In fact, mo ti jù ẹ sẹ́nu tipẹ́. Ǹbá dẹ̀ ti rán ẹ lọ sí ọ̀run alákejì tipẹ́. Rántijọ́ tí ìyàwó ẹ̀ pọ̀ ẹ̀ tó ní mọ́tò ń bàjẹ́ sórí títì.
Ẹ ló ọkọ mi, ibo ló wà? Ah, èmi nìkan ni mo wà ń bì náà. Ẹ níbi ọ̀nà junction yẹn náà ni. All right, love you too.
Irin kárí ilé wa jọba ní pàkúté tí mo dé sílẹ̀ fún ẹ lọ́jọ́ náà. Àwọn tó yẹ kó mú ẹ kúrò lọ́nà ti wà nínú igbó níbi tí wọ́n lúgọ sí tìbọntìbọn. Ọlọ́pàá tó mú dání ló yẹ ikú lórí ẹ lọ́jọ́ náà lọ́hùn.
Ah, ọkọ mi, ṣé kò sì tó mọ́lọ́pàá dání?
Madam, ẹ fọkàn yín balẹ̀. Ìgbà tí ẹ ti mọ̀ pé ibi tó wà ẹ́, ibi báyìí dangerous, kò sẹ́ni tó máa fẹ́ help ẹ̀. Ìṣòro ọlọ́pàá dání. Yeah, are you okay?
So kí wọ́n máa ṣe ń fún mi? All right.
Ẹ ẹ̀yin máa take time.
Uncle, ẹ ṣe nǹkan ni mo ṣe yín? Kí ni nǹkan tí mo ṣe fún yín náà? Kí ni nǹkan tí mo ṣe tẹ̀lé fẹ́ kú mi?
Tó ní ṣègùn rere bá sọ tẹnu ẹ̀, ó lè jàre ẹni tó fi ìwọ pa ọ́. School kan náà lèmi àti bàbá ẹ̀ lọ. Èmi dẹ̀ ni mo mọ̀wé jù ní class wa. In fact, ní gbogbo set wa. A dẹ̀ parí táì parí. Àbẹ́ ń ṣe business, ó dẹ̀ rí tówó ṣe. Owó já sí lọ́wọ́, wá gbà mí bíi lọ́ọ̀yà ẹ̀. Well, kò bad. But ẹni tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ odò ṣó yẹ kó máa fi itọ́ ṣanwọ́ ni? Bàbá ẹ̀ wá ń fún mi ní àwọn owó gbàjẹ́sí mi, àwọn owó gbàmápamí. Ó ti gbàgbé pé ẹni tá a bá bọ́ lọ́sàn-án, ó máa jẹ́ ká sùn lóru ni o. Bàbá ẹ̀ wá kú tán, ìwọ náà wá ra wọlé ṣòkòtò tó bọ́lẹ̀ wá ń gbé wọ̀. Palace Estate tí àwọn R&B tó ń develop fún bàbá ẹ̀, ṣe bó ti fẹ́ tó time kan lè kán dá padà bí? Ìwọ náà wá fẹ́ jókòó lé, o fẹ́ dájẹ́ àbí? O ò tiẹ̀ wò mí títí náà kò ní uncle. Ẹ jẹ́ gba 10% kí iṣẹ́ yín má já sásán. Ìwọ.
Uncle, uncle, ṣé nǹkan tí mo ṣe fún yín rèé tẹ́ fi báyé mi jẹ́?
Kò tó àbí? Ó tó bẹ́ẹ̀, ó dẹ̀ tún jù bẹ́ẹ̀ lọ. Ah, oh, adùnnú ọbẹ̀ ìsásùn tiẹ̀ ló ń dájẹ́. Ọmọ rí kílẹ̀ ọmọ rí tèmi rí, èbó ooru ni. Ó mọ̀ pé àgbà ọ̀dẹ̀ ló ń gbórí ẹ̀ lẹ̀ fún ọmọọṣẹ́ bábà kó fi kọ́ṣẹ́. Màá sáàbà bàbá ẹ̀, màá tún sáàbì ìwọ náà. Ayé ò ní dáa. Ìfá ayé bàbá ẹ̀ gan ò ní dáa. Níbi tí ẹ̀yin méjèèjì gan, ta ló fi mí pè náà?
Hello. Ibo lẹ wà? Ẹ mò ń dúró dè yín. Oh, okay. Ẹ ṣé gan ni. Okay.
Ọjọ́ ìdájọ́ ẹ ti pé.
Ah!
Ní dá fún ẹ.
Àkútúkú ẹ lọ́nà ọ̀run. Ah. Bàbá lọ́ọ̀yà, èmi ni.
Ẹ̀hẹ́n. Bàbá ẹ̀ fọ́ lójú ni, àbúrò kí mi mọ̀ kí wọ́n ní. Bọ́sà káfí fún mi. Ní dá fún gbogbo yín. Kúlẹ̀ síbẹ̀. Kó mú nǹkan tó mọ nǹkan tó ń pè láyé àti lo bíi three quarters life ẹ̀ dànù. Wèrè ní ni, mo fún yín lówó kẹ kúrò nílùú, ẹ̀ ń ṣe rádaràda. Ẹ fẹ́ kó bá mi ni, ẹ fẹ́ kó bá mi. Àwọn tí mo lò tó pọ́n gbọ́n nínú yín wọ́n ti kọjá sókè lọ́hùn. Ọ́físà tó confirm death Bísí ó ti wà Canada tó jayé orí ẹ̀. Dókítà tó tún confirm death Bísí gan alára àti dókítà tó wo ìwọ ọlọ́kùnrin wọ́n ti kọjá sílùú òkè náà tó lè gbà wọ́n jayé ọba nílùú ọba. Bísí tó lówó lọ ó waste ẹ̀ dànù ni. Ẹ lọ ẹ wá ń ṣe rádaràda máa waste ẹ̀ dànù tálẹ́ fi mí pè nà tálẹ́ rò pé ayé yín.
Hey! Hey, ẹ dúró síbi tẹ́wà yẹn. Oya, drop that gun now. Tó bá try anything silly, màá fi mọ̀ ìfọ́ orí ẹ. Oya, drop ẹ. Ó gbọ́rọ̀ ni. Move. Káwọ́ sórí.
Tómi sí. Ah.
So, all right.
Ah.
Everything also
Ẹ pẹ̀lẹ́. Má ṣe o. Oh God.
Ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́.
Oya.
Tomisin, I swear I love you. I love you.
Ẹ ṣé gan.
Go inside, go inside. Inside.